Wannan tun ranar Laraba da aka bada su, mai gidanmu ya umarce ni da cewar in tahi in je can wajen mun hayan daji, duk dai abin da ya samu, duk wanda aka san an kama a cikin dajin nan a anso shi. To kuma ina can ina bakin ƙoƙari na na anso.
ALF Yorùbá TV.
Kẹlẹ́dùmarè kó máa ṣe bẹ́ẹ̀ pa wá mọ́ nínú ewu gbogbo tó wù kó lè máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àtàgbáláyé gbogbo tó ń kálukú wa kálíwà. Àyànfẹ́ Elédùmarè, mò ń padà bọ̀ láti wá ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fídíò tí mo fi wọlé yìí. Ṣáájú àsìkò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú àwọn ìròyìn tàsìkò yìí. Ìròyìn ayọ̀ kan tún rèé o, ikú ti pa ògbólógbòó olórí àwọn báńdíìtì kan àti ọmọ ẹ̀yìn rẹ̀ míì ní ìpínlẹ̀ Katsina. Ìpínlẹ̀ Katsina náà ni mo sì wà o. Àwọn ọmọ ogun náà ṣe bẹ́ẹ̀ dènà ìkọlù àwọn báńdíìtì, wọ́n sì gba ọmọdébìnrin kan sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àwọn agbébọn ti ṣekú pa olùṣọ́ àgùntàn ìjọ Kátólíìkì kan ní ìpínlẹ̀ Enugu. Fúlàní darandaran kan ló ṣekú pa ọ̀dọ́kùnrin tó jẹ́ àgbẹ̀kùàbà ní ìpínlẹ̀ Borno lásìkò èdè àìyedè tó bẹ́ sílẹ̀ láàrin wọn. Àwọn ọmọ ogun ti ṣe bẹ́ẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù sáwọn agbésùmọ̀mí lágbègbè Báńkì ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò wà níbi ètò ìwúyè Olúbàdàn tuntun lọ́sẹ̀ tó ń bọ̀ yìí. Àlùkáwà ní ẹrú Ọlọ́run ni o, mo gbọ́dọ̀ yọ̀ǹda àwọn ènìyàn tí mo jí gbé sílẹ̀ láyọ̀ àti àlàáfíà torí mo ti ṣe àdéhùn rẹ̀. Ẹni tó jẹ́ olórí àwọn báńdíìtì Kàchálà Isiya ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn tó tú àwọn 40 ènìyàn sílẹ̀. Ó di ìpínlẹ̀ Ondo, ọwọ́ àwọn oníṣẹ́ láabi tó ti ṣẹ́gi o, kò dín ní ajínigbé 6 tọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo tó ti tẹ̀ báyìí pẹ̀lú àwọn ọ̀daràn míì. Akóbójú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtí láǹfààní láti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tàti ń ròyìn wá lájọbalẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Àyànfẹ́ Elédùmarè lórúkọ oníròyìn yìí, ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn náà rèé, ẹja mọ́ bá bọ̀. Mo ní ìròyìn ayọ̀ kan lélẹ́yìí tí màá fi kọ́ wọlé o. Ikú ti pa ògbólógbòó olórí àwọn báńdíìtì àti ọmọ ẹ̀yìn rẹ̀ kan ní ìpínlẹ̀ Katsina. Nínú ìkọlù tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán ṣe sáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí, ibẹ̀ náà ti ṣekú pa ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Sule Uda, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n dá agbègbè Makira, wọ́n dá láàmú ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi náà ni wọ́n kóra wọn pọ̀ láti lọ ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè Makira yìí ní ìpínlẹ̀ Katsina, ṣùgbọ́n tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán tètè pa kìtìmọ́lẹ̀ tán sì gbójú agan sí wọn. Báyìí náà ṣe ṣekú pa ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí náà àtọmọ ẹ̀yìn rẹ̀ kan nílẹ̀ tó mú káwọn tó kù tán bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ wípé ẹni orí yọ òdìlé. Èyí jẹ́ àṣeyọrí kan tí ikọ̀ ọmọ ogun lè yìí tí wọ́n tó ti ṣe látàrí bá ṣe ṣekú pa ògbólógbòó báńdíìtì tó ti ń domi àlàáfíà agbègbè náà tó ti ń dà láàmú ní ìpínlẹ̀ Katsina. Wọn náà wọ́n sì wá tí ìdẹ̀yìn o, níṣẹ́ làwọn tó ti gbá tàwọn hàn tí ó kù tí wọ́n sá wọ inú igbó lọ nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n na pápá bora. Ìpínlẹ̀ Katsina náà ni mo sì wà yìí tí ìyọsẹ̀. Àwọn ọmọ ogun náà ti dènà ìkọlù àwọn báńdíìtì, wọ́n sì gba ọmọdébìnrin kan kúrò lákàtà àwọn ènìyàn náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Fasanyama pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina náà ti ṣiṣẹ́ takuntakun lágbègbè tó pè ní Sorodaya ní ìjọba ìbílẹ̀ Kankia tí ń ṣe ìpínlẹ̀ Katsina ní nǹkan dédé aago 1 òru kọjá ìṣẹ́jú 15 lánàá tí ń ṣe ọjọ́ 19 oṣù tá a wà yìí, mọ́júmọ́ òní ogúnjọ́ oṣù kẹsàn-án ní òpópónà tó pè ní Soradoya ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú àwọn agbésùmọ̀mí tá lọ rèé jí àwọn ènìyàn gbé ní abúlé náà. Lásìkò tí wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ tán fẹ́ máa darí bọ̀ padà, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣàgbákò àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, wọ́n jọ rọ̀jò ìbọn léra wọn lórí níbi tán ti ṣe ní àlẹ́ pé nígbà tọ́wọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí dùn wọ́n dáadáa náà pa gbogbo àwọn ènìyàn tí wọ́n jí gbé, wọ́n pa wọ́n tì tán sì bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ Ó di ìfẹ́ àfẹ́wé. Ṣùgbọ́n o níṣẹ́ náà sí ní àlàyé pé ọmọdébìnrin kan torúkọ rẹ̀ jẹ́ Nabila Mani, ẹni ọdún 15, ó fara gba ọta ìbọn tó sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn níbi tán ní ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Àwọn ikọ̀ ọmọ ogun lè yìí náà dènà ìjínigbé tí ò bá tún ṣe bẹ́ẹ̀ wáyé ní ìpínlẹ̀ Katsina. Àwọn agbébọn máa ṣe bẹ́ẹ̀ ṣekú pa ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ Kátólíìkì ní ìpínlẹ̀ Enugu báyìí. Nínú ìbànújẹ́ àti ìforíro ọkàn ó ní àwọn mọ̀lẹ́bí àti ará ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ Kátólíìkì, ìyún Reverend Father Matthew Eya, tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa lánàá òde yìí tí í ṣe ọjọ́ 19 oṣù kẹsàn-án lágbègbè tó pè ní Eha Ndiagu ní ìjọba ìbílẹ̀ Nsukka tí ń ṣe ìpínlẹ̀ Enugu. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní olùṣọ́ àgùntàn ọ̀hún ló ń darí bọ̀ láti olúlu ìpínlẹ̀ Enugu tí ń ṣe Enugu ni ó ti ṣe bẹ́ẹ̀ ṣàgbákò àwọn agbébọn náà. Ẹni tọ́rọ̀ ọ̀hún sójú rẹ̀, ó ní olùṣọ́ àgùntàn náà nìkan ló wà nínú ọkọ̀ tó gùn níbi èyí tẹ́ ń wò lójú móhùnmáwòrán yìí. Ó ní lásìkò tí tó dé agbègbè tí wọ́n ti ṣe ìkọlù sí yìí, ó ní àwọn agbébọn tán wà lórí ọ̀kadà tí wọ́n sì súnmọ́ pẹ́kípẹ́kí, wọ́n kọ́kọ́ yìnbọn lu táyà ọkọ̀ rẹ̀, èyí tí ó mú kí ọkọ̀ náà kó kọsẹ́tì tí ò lọ mọ́. Èyí ló wá fún wọn láǹfààní láti súnmọ́ olùṣọ́ àgùntàn náà dáadáa tó sì yìnbọn lù ú ní tímọ́tímọ́, èyí tí ó ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí ní ẹnu olùṣọ́ àgùntàn náà. Alukoro gbẹ̀mí lẹ́nu olùṣọ́ àgùntàn náà. Akitiyan láti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu ló já sí pàbó lásìkò tá a sì fi ń kó ìròyìn jọ. Fúlàní darandaran kan ló ṣekú pa àgbẹ̀ tó jẹ́ ọ̀dọ́langba kan ní ìpínlẹ̀ Borno lásìkò èdè àìyedè tó bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Lásìkò tí ìjàgboro kan tó bẹ́lẹ̀ láàrin àgbẹ̀ tó jẹ́ ọmọ ọdún 38, èyí tí wọ́n ṣe ní àlẹ́ pé orúkọ rẹ̀ ń jẹ́ Ìsáyè Kúndílì, ó ní ó gbin oko ẹ̀wà àti oko wíìtì sí inú ibi tó ti ń dáko ọ̀hún, èyí tí wọ́n sì ṣe ní àlẹ́ pé Fúlàní darandaran kan ló ṣe bẹ́ẹ̀ da màlúù wọ inú oko náà tó ń bẹ ní abúlé Jàtórì ní ìjọba ìbílẹ̀ Gubio ní ìpínlẹ̀ ọ̀hún lánàá tí í ṣe ọjọ́ 19 oṣù táwọ̀ yìí ní nǹkan bí dédé aago 2:30 ọ̀sán ó lù náà ṣe ní àlàyé pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Níṣe ni ọ̀dọ́kùnrin tó jẹ́ àgbẹ̀ náà ló gbóyà tó sì ta Fúlàní darandaran ọ̀hún láyà wípé ìwọ ṣe lè da màlúù wọ inú oko ẹ̀wà àtoko wíìtì mi, ṣébi jẹ́bi tí àwọn màlúù gbọ́dọ̀ wọ̀ ni, ó fẹ́ bà gbogbo iṣẹ́ takuntakun àtòògùn òwúrọ̀ mi, ó fẹ́ bàjẹ́ láàrin ìṣẹ́jú péréte. Ọ̀rọ̀ tí wọ́n jọ ní láàrin ara wọn rèé, èyí tí wọ́n fi ṣe ní àlàyé pé ó ní kí àwọn Fúlàní náà kán kúrò nínú oko náà, ṣùgbọ́n náà ni Fúlàní náà dédé yọ ìbọn jáde tó sì yìnbọn lù ní gẹ́ǹgì àyà tó ṣe bẹ́ẹ̀ gún ní ọkọ̀ ní àyà rẹ̀ kó tó di pé wọ́n sá lọ. Àwọn ènìyàn tí wọ́n ṣùgbọ́n ọmọ náà náà gbé lọ sí ilé ìwòsàn níbi tí dókítà tó wà lẹ́nu iṣẹ́ tó ti kéde rẹ̀ pé eléru rẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ ó ti sungi. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Borno ni àwọn ti gbọ́ sí ọ̀rọ̀ ọ̀hún, àwọn sì ti ń ṣe ìwádìí láti mọ àwọn Fúlàní tán wúrúwà náà. Àwọn ọmọ ogun ti kó ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lẹ́yìn tán ṣekú pa àwọn agbésùmọ̀mí lágbègbè tó pè ní Bákí ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun Operation Hadin Kai tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí afurasí ikọ̀ ISWAP ní agbègbè tó pè ní Bankin ní ìjọba ìbílẹ̀ Bama tí ń ṣe ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ pé lánàá ní ìṣẹ̀lẹ̀ náà wáyé tí ń ṣe ọjọ́ 19 nínú oṣù tá a wọ̀ yìí. Wọ́n sọ dímọ̀ pé àwọn agbésùmọ̀mí ISWAP ó ní wọ́n ṣekú pa 32 nínú àwọn ènìyàn náà látàrí bó ṣe ju àdó olóró ikú sáàrin àwọn ènìyàn ọ̀hún lẹ́yìn tí gbogbo iná náà tó jó wọn gbúgbú tán náà wá ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀. Wọ́n wá rí oríṣiríṣi ohun ìjà olóró bí àwọn ọta ìbọn àtàwọn ohun ìjà olóró míì lákàtà àwọn ènìyàn ọ̀hún, èyí tí kọ́ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ kó sí àkàtà wọn. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò wà níbi ètò ìwúyè Olúbàdàn tuntun lọ́sẹ̀ tó ń bọ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ètò fún ìwúyè ẹni tó jẹ́ Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnléní ogójì ti ìlú Ìbàdàn, èyún Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, èyí tí wọ́n ní yóò gbéra sọ Bẹ̀rẹ̀ láti ọjọ́ 22 inú oṣù tá a wà yìí títí di ọjọ́ 28 inú oṣù kẹwàá inú oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ wípé nínú àlàkalẹ̀ ètò tó bá di ọjọ́ 26 ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ayẹyẹ ìwúyè fún orí adé ọ̀hún Rashidi Ládọjà ní gbọ̀ngàn ńlá Màpó tí ń ṣe ìlú Ìbàdàn, olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí wọ́n sì ṣe ní àlàyé pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe àlàyé pé òun yóò wà ní inú ètò ayẹyẹ ọ̀hún, èyí tí àwọn ènìyàn tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ retí ìgbàlejò ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìwúyè orí adé tuntun ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Wọ́n ní àlùkáwà ní ẹrù Ọlọ́run ni o, mo gbọ́dọ̀ yọ̀ǹda àwọn ènìyàn tí mo jí kó sílẹ̀ torí mo ti ṣe àdéhùn láti jẹ́ kó gun omi ní ìpínlẹ̀ Katsina. Olórí àwọn báńdíìtì Kachalla Isiya ló ṣe èyí lálàyé lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda àwọn 40 ènìyàn míì tó jí gbé sákàtà rẹ̀. Ṣáájú láti mú ìròyìn náà wá pé ẹni tó jẹ́ olórí àwọn báńdíìtì tí ó porúkọ ara rẹ̀ ní Isiya Akwanshi Garwa ló ti ṣe bẹ́ẹ̀ kéde wípé òun yọ̀ǹda àwọn ènìyàn 28 tán wà ní àkàtà òun lẹ́yìn tí wọ́n ti ṣe ìpàdé àlàáfíà ní ìpínlẹ̀ Katsina ní àná òde yìí. Ló tún wá ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda 40 ènìyàn míì wípé kán máa lọlé wọn láyọ̀ àti àlàáfíà láì gba kọ́bọ̀ àbí èpìnì lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn ọ̀hún. Ó ní ìdí pàtàkì tó mú un máa ṣe àwọn kan ní pé fúnra lára òun ló ń ṣe àdéhùn wípé òun yóò jẹ́ kí ogun omi ní ìpínlẹ̀ Katsina látàrí kógun ó sì lè mí ló ń fi yọ̀ǹda àwọn ènìyàn yìí. Bẹ́ẹ̀ náà ló tún wá ránṣẹ́ sí ìjọba ní ìpínlẹ̀ Katsina pé gbogbo ibi tá a fọ̀rọ̀ tì sí, ẹ má má yẹ kúrò ńbẹ̀ o, kẹ́ ẹ má sọ pé ẹ ti gbọ́n ju àwa lọ, torí pé àdéhùn òní kádéhùn máa jẹ. Òun ti tẹ̀lé àdéhùn báyìí, kí ìjọba ìpínlẹ̀ Katsina náà ká gbìyànjú láti tẹ̀lé àdéhùn kálàáfíà kó túbọ̀ lè máa jọba ní ìpínlẹ̀ ọ̀hún.
Da cewar in tahi in je can wajen mun hayan daji, duk dai abin da ya samu, duk wanda aka san an kama a cikin dajin nan a an so shi. To kuma ina can ina bakin ƙoƙari na an so shi, ai na an so su mutanen wanda aka kakkama. Sai kuma ga report an bamu daga Ruwan Godiya cewar jami'an tsaro sun je sun samu mutanen mu sun buɗe masu wuta. Kai, ba ma mutanen mu kaɗai ba, har da Hausa an yi kan mai uwa da wabi, an kashe mata da maza da 'yan yara, sannan an kwashe dukiya, an sun tafi da baburan mu. To kaga wannan abun shi ke nuna alaman su ma jami'an tsaron akwai 'yan ɓata gari daga cikin wanda ba sun abin na lahiya, ko ba gaskiya ba.
Ọwádìí ìpínlẹ̀ Ondo níbi tá ti ṣẹnu wà ní dédé síbí. Kò dín ní ajínigbé mẹ́fà tọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ti tẹ̀ báyìí pẹ̀lú àwọn ọ̀daràn míì tọwọ́ pálábá wọn ti ṣẹ́gi. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ olórí ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, ètò ṣe lásìkò tí wọ́n fi ojú àwọn oníṣẹ́ láabi ètò nǹkan wọn jẹ́ 52 tán fojú wọn hàn ní ìpínlẹ̀ Ondo, olúlu ìpínlẹ̀ náà ti ṣe Àkúrẹ́, náà ti ṣàlàyé fídíò ọ̀hún èyí tá a rí lójú mọ̀mọ́wòrán AIT, tá a sì ṣàfihàn rẹ̀ fún wa, tá a fi mọ́ sẹ́nu ní dédé síbi. Níṣẹ́ ni Akọgun Adétúnjì Adélẹ́yẹ ló ṣe ní àlàyé pé nínú àwọn ènìyàn 52 tí ọwọ́ bọ̀ ọ̀hún, níṣẹ́ ni àwọn mẹ́fà kan náà ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ pé àwọn ti jingiri, bẹ́ẹ̀ làwọn ti ṣe bẹ́ẹ̀ jìdò nínú ìwà ìjínigbé ní kọ̀rọ̀kọ́dù ìpínlẹ̀ Ondo, táwọn sì ti gboríṣiríṣi owó ìtúsílẹ̀ tí ń ṣe ránsọ́ọ̀mù lóde léyìnbó lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn ọ̀hún. Ó ní àwọn ti fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn náà lẹ́nu wò nígbà tí 35 nínú wọn tí ó máa kọjú sí ilé ẹjọ́ báyìí, nígbà tí wọ́n sì ṣe ní àlẹ́ pa àwọn tó kù, wọ́n sì fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ìṣẹ́gun ńlá lélẹ́yìí jẹ́ lórí bí ikọ̀ Àmọ̀tẹ́kùn bá tún ṣe ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú àwọn oníṣẹ́ láabi ajínigbé tí wọ́n wà ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ondo. Ọlọ́wọ́dánwà, ẹ bá wa gbé fídíò rẹ̀ wọlé.
As a result of the activities of the Amotekun Rangers in the forest, we were able to dismantle a terrible kidnap syndicate, and one of their armorers happened to be here today that we have arrested, and he has confessed to 5 major kidnap operations within the state. 51 suspects had gone through various stages of interrogation and About 35 of them will be going to correction, will be going to court of competent jurisdiction today, while the others will face one, the internal dispute resolution.
Ẹ káàbọ̀ padà. Kò ní dùn kó pọ̀, ṣókí òní ọbẹ̀ ògè mọ́dẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpín ìpéjú. Ẹ jẹ́ máa ṣẹnu mi nílé síbí fún ti àsìkò yìí. Ẹ kí oníyẹn wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì aláyọ̀ tájọ wà yìí. Ó kọ́ mi ò ní yí padà, àyànfẹ́ Elédùmarè òun náà ni èmi ni mo wá, ẹ̀yin náà ní sì máa bá ó dàbọ̀.
Hausa an yi kan mai uwa da wabi, an kashe mata da maza da 'yan yara, sannan an kwashe dukiya, an sun tafi da baburanmu. To kaga wannan abun shi ke nuna alaman su ma jami'an tsaron akwai 'yan ɓata gari daga cikin wanda ba son abin na lahiya, ko ba gaskiya ba? Don haka nan in za ku ɗauki mataki, ku ɗauki mataki akan abin nan. In ko ba za ku ɗauki mataki ba, to 'yan gidan jiya za a koma, ba sai an goma 'yan gidan jiya ba abu ya
ALF Yorùbá TV.